Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala ashrafil mursalin, khairul anbiya, afdalul khalqillah wa khairul bashar, Muhammad bin Abdullah sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi ajma'in. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba olùtọ́jú gbogbo ayé, ọba àṣẹ, ọba ògo, ọba tí ò tún sọ́gá kankan lẹ́yìn ẹ̀ mọ́, ọba tí ò lọ́gàá, ọba tí ò lórogún, tí ò lẹ́nìkan. Àtọ́rọ̀ àlékún kẹ́ Ọlọ́run àti ìgẹ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ànábì, gbogbo àwọn tí àwọn sọ̀hábà ànábì, àwọn aráalé ànábì, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Àyè tí a fi sọ̀rọ̀ lónìí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, à ń lọ nínú àwọn ẹ̀kọ́ tí Ọlọ́run bá rí kẹ́ lákọ́ wa nínú Suratu Taghabun, nínú Suratu Taghabun, àwọn ẹ̀kọ́ tí Ọlọ́run bá rí kẹ́ ọlá tó kọ́ wa. Ọlọ́run bá rí kẹ́ ọlá sọ pé yusabbihu lillahi ma fi samawati wa ma fil ard lahul mulku wa lahul hamdu wa ala kulli shay'in qadir. Ẹ̀rí gbogbo nǹkan tó ń bẹ ní sánmọ̀ pátá àti tó ń bẹ nílẹ̀, wọn ni wọ́n ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba àlekè ọlá. Lahul mulku wa lahul hamdu. Ọlọ́run ọba yìí, òun náà ni tó bá jẹ́, òun ló bá jẹ́ pé gbogbo tó ń jọmọ́ ìkápá, ìmọ̀ tí ń jọmọ́ ìkápá, Ọlọ́run ọba àlekè ọlá ló ní. Walahul hamdu, òun náà lọ́ba tọ́pẹ́ tọ́ sí. Wa huwa ala kulli shay'in qadir, òun náà lọ́ba tó ní ìkápá lórí gbogbo nǹkan pátápátá, ọba tí nǹkan kan ò sí ní ìta ìkáwọ́ rẹ̀, inú ìkáwọ́ Ọlọ́run òní gbogbo nǹkan, òní gbogbo wọn wà pátápátá. Huwa alladhi khalaqakum faminkum kafirun wa minkum mu'minun wallahu bima ta'maluna khabir. Ọ̀nà bima ta'maluna khabir. Ọlọ́run ọba àlekè ọlá, òun lọ́ba tó yẹ pé walladhi awjadakum minal adami, òun lọ́ba tó dá wa láti bí kágara, òun lọ́ba tó dá wa láti bí kágara. Faminkum jahada li uluhiyyatihi, ó ń bẹ náà tó jẹ́ pé nínú ìjẹ́ Ọlọ́run tọ́lọ́ ń jọlọ́run ń bẹ nínú àwọn ẹ̀dá tá a takò, táwọn gbogbo àwọn tí wọn ò gbà pọ̀lọ́run ní jọlọ́run, àwọn tí wọn ò gbà pọ̀lọ́run bẹ, àwọn tí wọn ò gbà pọ̀lọ́run bá wà, àtẹni tó gbà ó, àtẹni tí ó gbà, Ọlọ́run balẹ̀ kẹ́lá ló dá gbogbo wa pátápátá. Wallahu bima ta'maluna basir. Kò wá sí nǹkan kan, kò sí nǹkan kan tá a wá ń ṣe tí ojú Ọlọ́run ò tó, kò sí nǹkan kan tí pa Ọlọ́run ò ká. Lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn ọmọnìyàn á máa ṣe àwọn iṣẹ́ aburú, àwọn èèyàn máa ṣiṣẹ́ àìdáa, wọ́n rò pé kò sẹ́ni kankan tó rí mi, ibùnà lómi ò tún rò pé wọ́nà wọ́nà wọ́nà, sẹ́ni kankan wá, sẹ́ni kankan wá. Ọlọ́run ọba tó wá ní wá ń kọ́, ọba tó ní wá lánìkan kọ́, ọba tó rí wá ń kọ́. Àṣírí tá a rò pé òtún kò wọ Ọlọ́run kó tú ni o, wallahi kò wọ Ọlọ́run kó tú ni. Èyí tá a rò pa arígbò, tá a rò pa ti ṣe lọ, ó jẹ́ rántí ọ̀rọ̀ àwọn ẹnìkan tó ṣẹlẹ̀ ní àdúgbò kan Ìbàdàn, ṣẹlẹ̀ àdúgbò kan Ìbàdàn ní Nàìjíríà wá ń bí náà ni. Wá tí ọ̀gá bá ti ń jáde ńlé gẹ́lẹ́ lọmọṣẹ́ wọlé tíyàwó ọ̀gá ẹ̀. Ó ti wá di gbọmọgbọmọ dé báwọn gan, àwọn èèyàn ń wò pé só ọ̀gá ẹ̀ ló ń rán wá ní àbóhùn ló ń jí sí ara ẹ̀. So wọ́n ti wá rò pé ó ti jẹ lọ. Ọ̀gá sì láìka ọmọṣẹ́ yìí púpọ̀. Àwọn èèyàn gan tún ń pè é pé, "Bàbá, nǹkan báyìí ń ṣẹlẹ̀, tẹ́ bá ti ṣe gbá ní kò sí nǹkan kan, àwọn jẹ́rìí ẹ̀ kò lè jóun, yóò sì wá ṣe báyìí." Ọ̀gá trust ẹ̀ débi téèyàn trust èèyàn dé, ó trust ẹ̀ tán yányán, ó trust ẹ̀ pátápátá. Àmọ́ nígbẹ̀yìn gbẹ́yìn, nígbẹ̀yìn gbẹ́yìn, nígbà tí ìyàwó lóyún, àníyàn ọkọ ìyàwó ní kóun lòún níyàwó, òun lòún lọ́mọ, wọ́n tọ́jú oyún, wọ́n sì gbogbo tó yẹ kí wọ́n ṣe. Nígbà tí wọ́n wàá bímọ, Allahu Akbar, nígbà tí wọ́n bímọ gẹ́lẹ́ bí ọmọọṣẹ́ ọ̀gá ẹ̀ lọ́mọ rí. Ọmọ jọ ẹni tó lóyún gan, ó jọ bàbá ẹ̀ gangan. Ó yẹ pé ẹni tó bá ti lérò pé bóyá ọmọọṣẹ́ àti ọmọọṣẹ́ ọkọ, wọ́n rò pé ó pọ̀ ọmọ yìí lẹ̀ níbi tó jọ dé, tóun gangan wà lè jiyàn mọ́ pọ̀ nǹkan lòun ni. Aláṣìírí tí ò bá, àṣírí tí ò bá, tó bá, tí ò bá tú, Ọlọ́run ni ò tí ì tú. Èyí tó bá sì ń bò, Ọlọ́run ni ò, Ọlọ́run ló ń bò ó. Nígbà tá a mọ̀ pé nìkan wò wá tá a sápamọ́ fún, ó dá eléyìí gan tiẹ̀ tún jìnnà pé tí mo tiẹ̀ ń sọ yẹn gan tiẹ̀ tún jìnnà. Káwo àwọn olówó, àwọn alágbára, àwọn ọlọ́lá, àwọn onípò ńláńlá, àwọn onípò rẹpẹtẹ. Ẹni tó jẹ́ pé téèyàn bá fẹ́ rí wọn gan, téèyàn bá rí wọn lórí TV, a jẹ́ pé èèyàn kàn rí wọn nu pósítà àbí nǹkan kan, tọ́lọ́run bá wá fẹ́ dé sí wọn kọ́, tọ́lọ́run fẹ́ wọlé sí wọn kọ́, káwọ́ gbọ́dọ̀ sí wọn wọlé tọ̀ wọ́n lọ́nà tó rọrùn ni. Kò kí mú wàhálà dání, ẹ̀kan gbọ́ pé lágbájá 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 ti jáde láyé o. Ikú tó wọlé lọ bá wọn, kí ló dé táwọn ọlọ́pàá ò rí tí wọn ò dá dúró? Ní tẹ́ ẹ̀dá Ọlọ́run tó wálé láǹfààní àti kan gbogbo securities, gbogbo blọ́ọ̀kì, gbogbo nǹkan kan tó fi dí ojú ọ̀nà tó ṣe wá pọ̀ tó ìbọn ní gbogbo nǹkan tó fi ń sọ wọn, tó dẹ̀ wọlé bá wọn easily, tó sì mẹ́rin wọn lọ.
Ọba tó wá ní àti màláíkà tí pààyàn, àti ikú tó pààyàn, àti ẹni tán pa, ọba tó wà ní gbogbo wa ń kọ́, ọba tó ní wá lánàá tán, òun lọba tó rí wa pẹ̀lú gbogbo nǹkan tí à ń ṣe iṣẹ́ tí nǹkan kan parọ́ fún, tí nǹkan kan pamọ́ fún Ọlọ́run balẹ̀kẹ́ ọlá. Khalaqa samawati wal arda bil haqq wa sawwarakum fa ahsana suwarakum wa ilayhi al-masir. Òun lọba tó dá sánmà àtilẹ̀ pẹ̀lú òdodo. Wa sawwarakum, òun náà Ọlọ́run sọ pé Ọlọ́run wá fún yín ní àwòrán, ó yí àwòrán yín, fa ahsana suwarakum, ó sì yàwòrán yín dáadáa. Ẹ̀rí Ọlọ́run ṣe wá lóore tó pọ̀ gan, ó jẹ́ pé gbogbo gbà a gbọ́dọ̀ máa dúpẹ́ fún Ọlọ́run, a gbọ́dọ̀ máa dúpẹ́ fún Ọlọ́run. Pé khalaqa samawati wal ardi, òun ló dá sánmà àtilẹ̀. Tá a bá gbọ́ pé wọ́n kàn nílùú kan o, sánmà ibẹ̀ kàn lu, kàn jálù wọn lórí, gbogbo aráàlú ibẹ̀ kàn parẹ́, wọ́n kàn parun, kí la fẹ́ bọ́ lọ́run fà? Ọmọ Ọlọ́run òjò jálù wa lórí, ìkẹ́ Ọlọ́run ló tún sọ̀kalẹ̀ láti inú sánmà wá bá wa. Ẹ̀rí ìkẹ́ Ọlọ́run ló ń sọ̀kalẹ̀ wá bá wa láti sánmà. Òjò ń jáde ń bẹ̀, òjò ń mú àwọn nǹkan rúgbìn jáde, òòrùn ń jáde, òun náà tún fáwọn nǹkan ewéko, òun náà tún fún wọn ní nutrient. Oríṣi àwọn nǹkan ìkẹ́, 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 ìkẹ́ wá ń sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀rí pé Ọlọ́run ṣàánú wa púpọ̀, ẹ̀rí pé Ọlọ́run ṣàánú wa púpọ̀. Bákan náà, Ọlọ́run dá ilẹ̀, a sì gbọ́ pé lájọ́ tílẹ̀ ti dé ayé, lájọ́ tọ́lọ́run ti dá ayé tílẹ̀ ti wà, ẹnìkan kan lọ́njọ́ kan, ilẹ̀ apá ibi tó rìn tó tẹ̀, ó kàn lu mọ́ lẹ́sẹ̀ ní pù, ó sì gbabẹ̀ kú. A gbọ́ pé rẹ̀ ṣẹlẹ̀. Títóbi Ọlọ́run, títóbi Ọlọ́run. Wa sawwarakum, Ọlọ́run wá dá yín, fa ahsana suwarakum, Ọlọ́run wá dá yín láwòrán tó dáa. Ó fún wa lọ́wọ́ méjì, ó sì fọwọ́ síbi tó yẹ kọ́wọ́ wà. Ó fún wa lójú, ó fojú síbi tójú wà. Ó fún wa lẹ́sẹ̀, ó fún wa lẹ́sẹ̀ níbi tó yẹ kẹ́sẹ̀ wà. Mo ṣe ń sọ ìpè níjọjú lójú ẹlòmíràn kí àṣọ mo lọ́nà ṣe ń dáyé náà nìyẹn náà. Ẹ kí ni tó special ń bẹ? Ah, subhanallah. Tó ló ń bá wa dáyẹ̀ pé apá ọ̀tún wà níbi kápá ọ̀tún wà, apá àlàáfíà níbi kápá iná wà. Ọlọ́run tún wá fọwọ́ kan sí gbáyà, ó fọwọ́ kan sókòrò ẹ̀yìn, ó wá kú bí ẹ̀ ti fẹ́ rí ilé ayé gbé. Lẹ́yìn ìgbà tí ẹ̀ lọ́tún tó lósì tán, ọwọ́ kan tún wá yọ nígbáyà, ọwọ́ kan yọ lókòrò ẹ̀yìn, ó kú bí ẹ̀ onítọ̀hún ṣe fẹ́ sùn, apá tó fẹ́ fi lélẹ̀, ó kú bó ṣe fẹ́ rí ilé ayé gbé, báwo ló ṣe fẹ́ rí? Á rí pé àwọn àràmàǹdà, àwọn àràmàǹdà tọ́lọ́run máa ń dá, ó máa ń yà àwọn yẹn lẹ́nu. Ẹlòmíì ọgbọ́n àwọn ìgbà kan pé àwọn nìkan ó bímọ, imú jápọ̀ mọ́ ẹnu méjèèjì wá lù ó. Àwọn òbí bẹ̀rẹ̀ sí ní sáré kiri, bẹ̀rẹ̀ sí ní di wàhálà. Tó bá ti yàtọ̀ sí Ọlọ́run ṣe dá wa, ìtọ́lọ́run bá kàn fẹ́ fi hàn pé mo dá yín báyìí, tó bá wù mí tún lè tún dá yín bá mi, Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀, Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ nínú títóbi àtọlá ńlá rẹ̀ ni.